Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
100 fún yín, £100. Ṣé ìyẹn lẹ fẹ́?
Ṣé kò ga jù?
Ẹ wá gba mọ́tò tó ga jù tó ṣàwà bẹ́ẹ̀. Ẹ wá gba ike, ẹ wá gba kìíní. Kí ló ń jẹ́ tó ní understand Yorùbá yẹn? Èyí tí òun náà ní 15. No, 15 for £10, 15 pieces, 150 pieces. Òun wọ́n fẹ́ Mo fẹ́ gbé tuntun fún yín.
gbé fún mi.
Àwọn ilé mo ti kọ́wọ́ bọ̀, mo ti ṣàánú ẹ̀ fáwọn tó jẹ́ ńlé. Ẹ ṣí bẹ̀ yẹn. Mo fún yín ní kékeré mo fún yín. God bless you. Bóyá máa fún yín nylon, nylon. Èmi náà mo ní bíbà. Ẹ má fi tì, ẹ má fi tì ẹ níbi iṣẹ́. Ẹ ti yọ fún mi.
Ṣé bí náà máa bẹ já irú yẹn sí bá? Ẹ́? So ń ta Fanta ni? Èló ló ta? Mélòó ló wà ní?
Ṣé ẹ fẹ́ mu? 24 ló wà nínú Fanta. Èyí tí mo máa ń fún customer nìyẹn tó bá ti wá. Mo fẹ́ mu ni. Ẹ wò, gbogbo omi tó kù ní ẹ gbé wá síta. Ẹ má gbé léyìí, eléyìí ní 12.
Ṣé kí ni ò wá ga jù báyìí?
Ẹ má wọrí, ẹgbẹ́ kó ga tó ṣe ga ẹ̀ náà níbí.
Ẹ sure.
Ṣé tí tẹ bá gbé olú bẹ yẹn, obìnrin ní mí.
Ó máa
Ó máa jẹ́ wàhálà.
Ẹ ṣé gan. Ẹ ṣé
Ó fi eyín sìn. Ó dẹ̀ máa disturb láti kó ọjà jáde.
Bẹ́ẹ̀ni.
Ìgbà ẹ mú sí o, ẹ má ti ju o. Ẹ má ti ju. Èmi mo máa ń ta Fanta o.
Méjì náà ti
A máa ń ta ní £22 ní gbogbo box. Ẹ mú sí tó bá wù yín o.
Méjì ti tó.
Ẹ má jẹ́ kó fọ́ ẹgbà.
Oh, okay.
Ẹgbà nylon sí. A ní ẹja kíká náà tẹ́ bá fẹ́ o. A ní panla tẹ́ bá fẹ́. A ní gàrí Ìjẹ̀bú, gbogbo ẹ̀ la máa ń tà.
Okay, gbogbo ẹ̀ lẹ máa ń tà.
I'm telling you. Tẹ́ bá fẹ́, máa fún yín. A gbé gàrí Ìjẹ̀bú ẹ̀yọ kan Gàrí Ìjẹ̀bú nìyẹn tó kan dáadáa.
Àwọn gàrí Ìjẹ̀bú náà lè yà.
Ẹ jẹ́ ń jẹ́ kó rí pé oṣù kan. Eléyìí máa sọ fún ìyàwó yín pé, ah, mo dọ́dọ̀ àǹtí kan báyìí.
Okay, ó ní àbí.
Ẹ̀yẹ kọ́kọ́ test ẹ̀.
Ṣé wàá kù?
Ẹ lè dànù, ẹ lè dà yí tó kù nùbọ̀ náà jẹ́ kí wọ́n fọwọ́ bọ̀. Wọ́n máa test ní ewé pọ̀. Bíbàlẹ̀ ti lè rí gàrí tó pọ̀.
Wọ́n lè tó wá pọ̀ jù.
Ẹ dànù.
As in.
Wọ́n ẹ lè gbé 10 kg. 10 kg.
Oh, 10 kg wà ńbẹ̀.
Ẹ ó yẹ wọ bẹ̀. Ó yẹ wọ wọlé. Ẹ lè gbé 10 kg.
Ẹ lẹ́ ń tà?
Àyè má wọrí.
Ah, irọ́ irọ́, business nìyẹn. Eléyìí tẹ̀ ń fún mi ìdí tó. Mo actually mo lè gàrí.
Ẹ láìkẹ́.
Ó dà.
£15 náà gbé fún yín, £12. Ẹ wá gbé mílìkì yín o. Ẹ wá gba milk. Eléyìí ọ̀fẹ́ ni, mi ní ẹ̀yìn gbowó torí àwọn ọmọ yín ni màá ṣe rà.
Ẹ ṣé gan.
Torí àwọn ọmọ yín wọ́n láì kó máa jù sọ́wọ́ kó máa jẹ́.
Bẹ́ẹ̀. Really appreciate.
Ẹ gba drink yẹn, má gbàgbé.
Okay.
A máa ń ní stout ńgbà míì náà, bọ̀ tó ti tán. Stout wa ti tán, gbogbo ẹ̀ ti tán pátápátá. A ní Milo náà, bọ̀ gbogbo ẹ̀ ti tán. Alẹ́ pà, ẹ̀pà wa ti tán. Mi ì bá fún yín lẹ́pà. Àbẹ́ ẹ fẹ́ noodles? Ẹ lọ gbé noodles. Ẹ lè gbé ti pepper soup noodles tó wà nítòsí yín. Pepper soup noodles yẹn. Ó yá, ẹ lọ gbé. Ẹ gbé, ẹ má sanwó.
Eléyà.
Ẹ pepper soup noodles tó wà níwájú yín. Ẹ má ní láti sanwó. Yeah.
Ah, ẹ má ṣe bẹ́ẹ̀.
Ẹ má worry sí ẹ wo gbogbo noodles àgbà, gbogbo container ló tán lójúmọ́. Ẹ àwọn lè wọn kàn fílẹ̀ ní pé kí n fún yín.